Love.
Sisters in love.
Ìbéèrè mi ni pé ṣé àwọn orúkọ yẹn wúwo bọ̀? Ìbéèrè wà lábẹ́ orúkọ yìí. Àwọn ìbéèrè yẹn ni pé, are you really in love?
Mashallah.
Ẹnu kọ́ lẹ fi sọ o.
Question number one.
Honestly, yes. Are we not loving each
Alhamdulillah.
Tí n bá ní "Are you really in love?" Tẹ́ bá ní yes, màá tún wá bí yẹn lákẹ́ni pé, "Can you remain in love?"
Allah. Allah. Oh.
Méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. You may be in love yesterday, today o lè lọ ọ̀ ní ọ̀ sí love mọ́. Ẹlòmíì ò dẹ̀ sínú love tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n kàn forúkọ kóra wọn jọ ní.
Oh.
Ìbéèrè mi síra yín òun ni pé ìtẹ́ wí yìí tẹ́ pè ní love yìí, ǹjẹ́ understand àwọn kẹ́lìmọ̀ yẹn kẹ́tọ́ ní ìta máa jẹ́rìí? Torí pé màsíbíyà tó tóbi púpọ̀ ni.
Allah.
Ọ̀dọ̀ yín ni màá ti yà sí gbogbo ẹni tó fẹ́ mọ́ rẹ láyé tọ́lọ́ lọ́wọ́ kò recommend ká mọ́ rẹ o.
Allah.
Ọlọ́run ní dáyé ẹ̀ ṣe torí ìdí. Ẹ bá pariwo náà. Ọlọ́run ní dáyé ẹ̀ ṣe torí ìdí kan. Nígbà tó lọ́ fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọ̀rẹ́, ó ní bá dé a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Al-akhillau.
الأخلاء يومئذ بعضهم لبعض عدو.
Ọlọ́run lè kó bá pariwo náà.
إلا المتقين.
Ṣé ẹ rí ọ̀rẹ́ níjọ́ ń bọ̀ láyé? Ọlọ́run ò yan ọ̀rẹ́ fún ẹ, ìwọ ni wàá yàn fún ẹ.
Káì.
Tó o bá ti wá yàn ẹ́,
Ọba yẹn ọ̀rẹ́ tán.
Ọlọ́run ní farabalẹ̀.
Farabalẹ̀ o.
Mọ́rún tó fẹ́ yàn, torí pé Ọlọ́run sọ pé gbogbo àwọn ọ̀rẹ́ tó bá jọ gbẹ̀dẹ̀ kìá,
بعضهم لبعض عدو.
Ọlọ́run wá dọ̀tá ni. Mọ́ ń bọ̀.
Káì, àlùdà.
Kò sẹ́ni tó débi báyìí tó ti lọ́ọ̀rẹ́ tí o ti sọ̀rọ̀ pẹ̀lú ọba yìí, àbí kò ṣẹlẹ̀ sí yín rí? Kò sẹ́ni tá a sọ pé a fẹ́ràn rí tá a padà máa jẹ́ kẹ́kẹ́ ha mo pílẹ̀ mọ́jọ́ tí mo pàdé lágbájá báyìí.
Allahu akbar.
Ìyẹn ni mo fẹ́ kó ṣẹlẹ̀ láàrin yìí.
الأخلاء.
Ẹ ríra yín tán. Àlè àkìlẹ́wù.
الأخلاء.
Tẹ́bẹ́lẹ̀ fẹ́ sọ̀rẹ́, Kùránì lé ìwọ èmi kọ́ ni mo ní ọlọ́mọ rẹ, ìwọ ló fẹ́ mọ́ rẹ o, àmọ́ condition tẹ́ fi mọ́ rẹ sọ ready láti pè é.
الأخلاء يومئذ بعضهم لبعض عدو.
Kùránì ní tó bá níjọ́ ọgbẹ́ dẹ̀ kìyàmà, ọlọ́pọ̀lọpọ̀ ọ̀rẹ́ ó padà dọ̀tá ara wọn ni. Mo ń bọ̀, mo gbà á ládùúgbà gbogbo ẹ̀yin sisters love yìí títí ayé dẹ̀ kìyàmà yìí tí ó mú yín sọ̀tà ara yín, ọlọ́mọdé òṣèlè inú ayé.
Àmín.
Ẹ bá wọn sàmì nítorí Ọlọ́run.
الأخلاء يومئذ بعضهم لبعض عدو.
Ọlọ́run ni wọ́n sọ̀tà tó bá dijọ́ náà.
إلا المتقين.
Àwọn ọ̀rẹ́ tẹ́ máa bára wọn kalẹ̀. Kùránì ní sọ fún yín pé àwọn tó bá bẹ̀rù Ọlọ́run. Nínú bẹ̀rù Ọlọ́run lẹ ti gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ pé ẹ̀ẹ́jọ́ ń ṣọ̀rẹ́ ni o, ìyá kan náà kọ́ ló bí yín o, kádàrá kan náà kọ́ lẹ gbé wáyé.
Allah.
Gbogbo yín lè jẹ́ ògo, àmógo yín ó jura yín lọ.
Yóò dúra wọn lọ.
Ẹni Ọlọ́run bá pè lẹ́ni ayé ń fẹ́ láàrin yín, ẹ̀yin lẹ́ lọ kóra yín papọ̀ lẹ́lẹ́ ń ṣọ̀rẹ́ o. Ẹ gbà pé bó ti yàn án nìyẹn, bí ò bá yín ṣọ̀rẹ́ náà, bí kádàrá rẹ ṣe níyẹn, bí ó ti rí náà nù o.
Allahu akbar. Allah.
Ẹyin pẹ́pẹ́ yẹn ju ta jẹ lọ.
Láti kékeré lọmọ màálù ti ju ọmọ ewúrẹ́ lọ.
Allahu akbar.
Bàbá múra Ọlọ́run.
Kùránì ní níjọ́ tẹ bá fẹ́ ṣọ̀rẹ́ báyìí, tẹ kọ́ra yín papọ̀, torí kó o tó lọ fẹ́ yàn rẹ mọ́ owó tó fẹ́ donate kalẹ̀ o. Ẹ̀yin kẹrin pé ń ṣọ̀rẹ́ lásán ni. Ìjọ wo bá ti ní mo fẹ́ yàn rẹ nìkan, Ọlọ́run fẹ́ márì ògo rẹ papọ̀ mẹ́ni tó fẹ́ ṣọ̀rẹ́ pẹ̀lú ẹ̀. Tẹ́ ẹ bá lọ wò dáadáa, tọ́rẹ́ méjì bá ń ṣọ̀rẹ́, ẹni tí bá ń jàǹbá ara wọn náà méjì ni kò ní dáa fún. Kí ló fà á?
Ọlọ́run ti márì ògo àwọn méjì papọ̀.
Bẹ́ẹ̀ni.
Òun wá ń jàmbá. Ọlọ́run máa ní gbogbo àlùbáríkà tó yẹ kó dé sọ́dọ̀ rẹ̀, ẹjọ́ máa dé sọ́dọ̀ rẹ̀ tí ń jàmbá.
Allahu Akbar. Al-akhillahu.
Ó wá yá sí pé níjọ́ tó o ti dáyé, ìwọ rò pé ìwọ ni kó máa tó títí ẹni kó pọ̀ jù, títí ẹni kó tóbi jù, má lọ́rẹ̀ẹ́. Ó mọ̀ torí ó lè lọ́rẹ̀ẹ́ títí ẹ máa pọ̀ ju tiẹ̀ lọ, ó ní kó máa bínú.
Al-akhillahu.
Dádúró.
Yawma'idhin ba'duhum li ba'din aduwwun illa al-muttaqin.
Nígbà tí mo wá lọ́dọ̀ àwọn sisters in love lẹ́ni ní tó mú mi lórí lọ́rọ̀ àwọn pé wọ́n ní ẹ̀ka àkọ́kọ́ tó kọ́ àwọn jọ, ó lọ́rọ̀ ẹ̀sìn àti bẹ̀rù Ọlọ́run. Ó ní ọmọ táyé sọ lẹ́ẹ̀kan mi.
Number one.
Ìtumọ̀ sí pé tí mo mú dání tí mo ní kí n bá sọ fún yín, òun lẹ́yìn náà ti dì mẹ́rù nínú ọjà ayé o. Lẹ́yìn bá ti wá bẹ̀rù Ọlọ́run, kò ní sọ̀rọ̀ ẹ̀yìn.
Bẹ́ẹ̀ni o.
Allahu Akbar.
Àbùsí wọn nínú.
Nawaqidul mahabba.
Náà.
Ájì Sàùtí, àwọn ọkùnrin lè kóra wọn jọ ká sọ̀rọ̀ ẹ ẹgbẹ̀rún ọdún ká mọ́gbọ̀n kankan.
Bẹ́ẹ̀ni.
Tẹ́lá àwọn ìyá wa yìí.
Àwọn ẹ̀yà yìí. Àwọn ẹ̀yà lọ́jà.
Ẹ yòówù ànábi kí ni mo rí.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ẹgbẹ̀rún mú tọ́pìkì tí mo ń sọ gbà yìí o.
Àwọn náà mú o. Bẹ́ẹ̀ni.
Ẹ bá pariwo Ọlọ́run dáadáa.
Nawaqidul mahabbati.
Ẹ máa gbọ́, sisters in love àti gbéra wa síta báyìí, gbogbo ayé ti rí wa. Àwọn kan wà tá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kan tí wọ́n mọ̀ wọn á mọ̀ ibi tí wọ́n bàjá sí. Ẹ má fún wọn lọ́rọ̀ sọ o.
Náà. Ẹni pọ́ìntì yẹn mú.
Bẹ́ẹ̀ ṣe wà rí, ẹ lè jà ẹ́ ní àwọ̀ o.
Bẹ́ẹ̀ni o.
Nítòsọ yìí pọ̀ ti kọjá pé ẹ síngà àti kìnnì kan wọ́n ti ló sì yàtọ̀ sí yẹn o.
Rárá o.
Ẹ máa fi sisters in love síwájú báyìí. Abẹ́ ẹ̀ gbọ́ ni.
Sanu ṣe o.
Ìjà tẹ́ ẹ lè bẹ́ ní bọ́ọ̀dì ìjà níta.
Bẹ́ẹ̀ni.
Ìtẹ́ ẹ lè gbà fẹ́ ní bọ́ọ̀dì sí tẹ́ ẹ lè gbà fẹ́ ní bọ́ọ̀dì.
Bẹ́ẹ̀ni o.
Níjọ́ yẹn ní sisters in love ẹ máa ní à nítorí ṣe fún yín mi ò gbọ́ mi ìjọba fẹ́ lọ mi ò bọ̀ ọ́ lápẹ́ ẹjọ́ wà nínú sisters in love.
Allah.
Ẹ yóò mú ànábi kí ló mi ò Ṣé ti gbọ́ wà ní?
Sallallahu alaihi wasallam.
Ẹ ṣe wọn náà wọ́n jà lú ẹ̀ irú ìjà tó dáa.
Bàbá.
Kí ni táwọn èèyàn bá kóra wọn jọ báyìí? Ìsáàmù bẹ̀rẹ̀ wá pé tábà ti rí èèyàn tó fẹ́ràn ara wọn, kí ló lè ṣe ọ̀ṣọ́ ọ̀rẹ́ méjì di ọ̀tá lójijì?
Láì Ọlọ́run.
Kí ló lè sọ ajá tó ń rí ni tó ń rẹ́rìí tó ń jùrù kó padà di ajá tó ń rí ni tó ń gbó?
Gbó.
Tí n bá ti ń bá wọn sọ̀rọ̀, ìwọ náà máa wọ ẹni tí wọn náà bá ṣe.
Sáré máa wò ó.
Sórí gbogbo ẹni tó ń bá ṣe tó bá jẹ́ sí pé ọ̀ọ́ ọní kan nínú àwọn àwà mẹ́tẹ̀ẹ̀ta tí mo wù yìí, ó bẹ́tà kó mọ́ sọ̀rọ̀ ẹ mọ́ bíbẹ̀ kọ́ gbogbo àgbáríkà ayé rẹ ọ̀dọ̀ ẹni ẹni ọ̀dọ́ sí.
Allahu Akbar.
Báyọ̀ dá sí má sọ̀rọ̀ mi. Ọ̀sẹ̀ ẹrù rẹ ni.
Kò sí ọgbẹ́.
Bàbá ní kò sọ́gbọ́n rẹ̀.
Ọ̀ padà máa kí ní congratulation lẹ́ẹ̀mẹ́wàá ni wọ́n ní kí wọ́n.
Yóò máa sílé, yóò máa wá ọ̀rọ̀ aṣọ rẹ̀ fẹ́ kú.
Awalan.
Àwọlẹ̀.
Àkọ́kọ́.
Az-zulmu.
Nínú tí kọ́kọ́ ba ọ̀rẹ́ jẹ́
Sanu ṣe o.
tí mi ò fẹ́ kó wà láàárín ẹ̀yin sisters in love, torí wá àṣírí ká wá jẹ́ gbogbo ayé o, tó bá dọdún tó ń bọ̀ ayé ó tún wá wò yín báyìí lágbára Ọlọ́run ẹ̀ nípẹ̀dí.
Àmín.
Wọ́n
Àkọ́kọ́ tó lè kò sí bí mo ṣe fẹ́ràn èèyàn tó, tí n bá gbọ́ pé nìyẹn ń ṣàbòsí omi àádọ́ta o.
Qala Allahu ta'ala fil hadith al-qudsi.
Ó fọwọ́ kọ́ lọ́mọ yín. Ẹ má gba ọ̀rọ̀ àbòsí láàyè.
Ẹ má gbà o.
Ẹ má jẹ́ kí meeting máa wà after meeting.
Oh. Allahu Akbar.
Alá.
Àbí before me.
Ó ẹ yòówù ànábì kí ni mi ó dùn. Ẹ ṣébi tẹ́ ní rìn ni mò ń rìn yẹn. Ẹ yòówù ànábì kí ni mi ó dùn.
Sallallahu alayhi wa sallam. Ya ibadi.
Ọlọ́run sọ pé
Àlúdà.
gbogbo ẹ̀yin ẹrú mi.
Inni haramtu zulma ala nafsi.
Ọlọ́run sábà pé mi mo dá yín. Gbogbo ayé ní bẹ́ẹ̀ ni àgbàdo ọ̀run dá wa. Ọlọ́run sábà pé kò sí tí mi lè fi yín ṣe tẹ́ kò sẹ́ni tí ó bí mi. Gbogbo wa ní bẹ́ẹ̀ ni àgbàgbọ́ náà ló ṣe bẹ́ẹ̀. Ọlọ́run wa ní bí mo ṣe ní kò sẹ́ni tó lè bí mi lórí ọ̀rọ̀ yìí. Nkẹ́kẹ́ wà tó já sí pé kìí ṣe pé mo lẹ́ni tí ó bí mi lórí ẹ̀, àmọ́ mo ṣe léèwọ̀ fúnra mi pé lè ní ṣe.
Inni حرمت الظلم على نفسي.
Ọlọ́run ní sáà pé kò sí ẹni tí ó fi mí síná. Ọlọ́run ní kò sí ẹni tí ó fi mí sáré jẹ́ náà. Àmọ́ bí mo ṣe tó yẹn, mo ṣe àbòsí ní èèwọ̀ fúnra mi pé mi ò ní ṣe fẹ́ni kankan.
وجعلت بينكم محرما.
Ẹ̀yin sisters in love, ẹ dáhùn mọ́. Sisters in love. Ọlọ́run ní mo ṣe ní èèwọ̀, ó ní èèwọ̀ fún yín lẹ́nìí. Ẹ̀yin lọ́lọ́gbẹ́ gbọ́dọ̀ Ramadan tafsir.
Ó dé wọ̀.
Gbogbo ẹni tọ́rọ̀ bá ń bẹnu yín tẹ̀ tí ìfẹ́ sọ tẹ́ tí bá ti parí lè pé ọ̀rọ̀ tí ṣe ń sọ lánàá ẹni yìí nǹkan báyìí ń bínú nínú pa rẹ̀. Ọ̀sọ̀ nǹkan báyìí, gbogbo nǹkan báyìí.
Ramadan lecture.
Ẹ̀yẹ́jú ẹ̀ ẹ̀gbọ́n wá sí i.
وجعلته بينكم محرما.
Ọlọ́run lòun ṣe àbòsí dé èèwọ̀ fúnra yín o.
فلا تظالموا.
Ìlú láàrin ẹ̀mí àti ẹ̀ ìwọ àtọ̀rẹ́ rẹ tẹ́ ń jà yẹn, ṣé wọ́n lọ ń bínú ẹ̀ ní àbọ̀ ló ń bínú rẹ̀?
Ọya látàdọ̀ àlámù Ramadan lecture lẹ́gbẹ̀ẹ́ bàbá o. Àbí ìṣe àti dáadáa.
Kùránì látàbọ̀ làmú.
Látàdọ̀ àlámù.
Ẹ bá ṣàbòsí fúnra yín.
Látàdọ̀ àlámù.
Torí ṣé ẹ mọ̀ Ọlọ́run tó ní kéèyàn má ṣàbòsí? Ṣé ẹ mọ̀ pé kò ń ṣe torí ẹni tí wọ́n fẹ́ ṣàbòsí fún? Sórí tó bá ṣàbòsí fún èèyàn, tó bá mẹ́nu kádàrá rẹ̀, oore rẹ̀ máa bọ́ ni. Bó o bá dẹ̀ dínà mọ́ ọ̀nà míì máa tún sí.
Ọlọ́run. Ọlọ́run.
Àmọ́ alábòsí ó ṣe ra ẹ̀ ní. Alábòsí ẹ̀yìn ló máa ń wà. Alábòsí ò ń déwájú.
Ọba ìjẹ́ lè mọ́mù.
Wọ́n dá wákà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní mùnáfíkì alábòsí túlétúlé.
Asálù.
Túlé túlé.
Túlétúlé Ọlọ́run fẹ́ báyìí sọ̀rọ̀. Ramadan
Bí ti ń wò mí bẹ́ẹ̀ ni rẹ̀ ní nítorí mú.
Ntúnyímú.
Kò ní dá dúró láyé yóò máa wẹ̀gbẹ́ ni. Alábòsí.
Mùnáfíkì azálùmí túlétúlé.
Mọ̀nàbìkì.
Túlé túlé.
Ó ní bí ti ń wò mí bẹ́ẹ̀ ni rẹ̀ ní nítorí mú.
Ntúnyímú.
Ó ní kàkà kó wẹ̀wọ́ kó tún ẹsẹ̀ kó tún bá jákujàku rèdèrèdè ní bá ká jákujàku rèdèrèdè ní bá ká. Mùnáfíkì. Ẹni títí wọ̀ ní bẹ́ẹ̀ ni rẹ̀ rí nítorí mú kàkà kó wẹ̀wọ́ kó tún ẹsẹ̀ kó tún bá jákujàku rèdèrèdè ní bá ká.
Masha Allah.
Bẹ́ẹ̀ bá ti ń ṣàbòsí, yóò kàn máa rí i pé ọ̀rọ̀ òun bọ́ sí ẹ̀yìn.
Bẹ́ẹ̀ bá ṣàbòsí. Ọ̀rọ̀ ló wà bọ́ sẹ́yìn.
Kódà tó bá fi tí number one bá jẹ́ alábòsí, díẹ̀ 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 Ọlọ́run máa rẹ sí number two.
Ọlọ́run.
Allahu Akbar.
Yóò máa di number three.
Láti láńfàìsì.
Tó bá di bẹ́ẹ̀ bá ìwọ lẹ̀tẹ̀ wọ ẹ̀rí kó ti dẹ́yìn tẹ̀yẹ.
Ó ti di sẹ́kẹ́tìrì. Yányá.
Ẹ̀hẹ́ nàwájínù.
نواكد المحبة.
Àwọn akéwì
Kí ni wàá máa fa àbòsí?
ثانيا.
Ee, ara àwọn obìnrin.
Aláǹjẹ aláwìyé.
Adékàlá. Ara
Àbòsí ò dédé dìde kẹ́kẹ́ ní máa fà á.
bàbá.
Ìyẹn ní kí a má gbà lára yín.
Bẹ́ẹ̀ni. Ẹ̀rí bẹ́ẹ̀ ní kátàkẹ́.
Àkọ́kọ́ mbẹ̀.
Bẹ́ẹ̀ ní kátàkẹ́.
أولا الظلم، ثانيا الحسد.
Ìyí tí wọ́n á fa àbòsí ìlara ni.
Ìlara.
لا إله إلا الله.
Ìlara mẹ́rin.
Ìlara.
Ìlara. Ìlara.
Ẹ kọ́kọ́ lọ́ọ́ gbà pé ẹ fa ìjùra yín lọ.